Aláròye máa wí o.
Wọ́n tún dìbò yan Ngozi Okonjo-Iweala sípò alákòóso àjọ oníṣòwò àgbáyé lẹ́ẹ̀kejì. Ọmọ Nàìjíríà ní ọ̀jọ̀gbọ́n Ngozi Okonjo-Iweala ni wọ́n tún yàn sípò alákòóso àjọ oníṣòwò àgbáyé, the World Trade Organization, WTO, lẹ́ẹ̀kejì báyìí. Àtẹ̀jáde kan tí òun fúnra ẹ̀ fi síta nípa oríire ọ̀hún ló ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2025 tó ń bọ̀ lòun máa tó bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́kùnrẹ́rẹ́ fún sáà kejì òun. Ngozi Okonjo-Iweala tó ti fìgbà kan jẹ́ mínísítà ètò ìnáwó orílẹ̀-èdè yìí di ipò pàtàkì ọ̀hún mú gẹ́gẹ́ bí ẹnì keje látìgbà tí wọ́n ti dá àjọ náà sílẹ̀. Ọjọ́ 1 oṣù kẹta ọdún 2021 ni wọ́n kọ́kọ́ yàn án sípò alákòóso àjọ oníṣòwò àgbáyé yìí lẹ́yìn tó jáwé olúborí nínú ìbò kan tó wáyé láàrin òun àti alátakò rẹ̀ kan láti ilẹ̀ South Korea. Ngozi Okonjo-Iweala yìí ni ẹni àkọ́kọ́ lóbìnrin àti nílẹ̀ adúláwọ̀ tó máa bọ́ sípò pàtàkì ọ̀hún lágbàáyé. Lórí àṣeyọrí ẹ̀ yìí, olórí orílẹ̀-èdè wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kí ikú oríire fún bí wọ́n ṣe tún yàn án sípò ìyálájé àgbáyé fún ìgbà kejì. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.